Yìí lọ́wọ́lọ́wọ́, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì ICTV yìí. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ṣe bẹbẹ oníròyìn tá a mú wá ní dédé àkókò yìí. Mo lè fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ lónìí, torí wípé yínníyínní kẹ́ni ó lè ṣe míì. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà láti ń sọ ọ́, tá a sì ń tẹnu mọ́, ṣùgbọ́n nínú ìparí ìròyìn yìí, màá sọ àwọn nǹkan kan tí mo fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kan wá gbé ìgbésẹ̀ lé lórí, torí ìyẹn ló kàn mí jù, tó sì kan ìran tèmi o. Ìyẹn ló kàn mí, tó kan ìran tèmi, Oòduà, orílẹ̀-èdè Yorùbá káàárọ̀ òjíire, tó kan èmi jùjùjù náà nìyẹn. Mo kí gbogbo wa ò tá à ń darapọ̀ mọ́ ìkànnì aláyọ̀ yìí, ICTV náà lélẹ́yìí, ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò lọ́wọ́lọ́wọ́. Ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé tó kó ìbànújẹ́ báwọn ará North, ìyẹn náà ni ìròyìn ayọ̀ ni. Inú mi á sì máa dùn nígbà tí mi bá ti ráwọn ìròyìn báyìí, torí ara tèmi á máa yá gágá pé nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Yínníyínní kẹ́ni ó dẹ̀ lè ṣe míì, torí wípé tá a bá rírò àwọn ìròyìn báyìí, tá a bá gbé wá, tó bá jẹ́ pé bad news, bad news nìkan yẹn náà níbẹ̀ náà ní try. Ẹ̀jẹ̀ àyìn ààrẹ gbìyànjú, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwa fẹ́ kán gbìyànjú, kán gbé délẹ̀ ni, kán ṣe délẹ̀ ni. Ilé ìtàn ṣe wọ́n ṣe, wọ́n try, ṣùgbọ́n kán gbìyànjú ìdélẹ̀ dé ọ̀dọ̀ tiwa níbi tó kan àwa gangan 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 gangan, tó kan èmi gangan o, Kogi o, Kwara o, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ìlọrin, gbogbo ibi tó kan èmi nìyẹn. Lagos, Ògùn, àwọn ibi tó kan èmi nìyẹn ni mo fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kan ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n ìròyìn eléyìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀. Kí ni aṣíwájú ṣe ni wípé nípa ìgbésẹ̀ tí wọ́n gbé láti make sure pé àwọn scatter àwọn bandits ní North, màá analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ ká kọ́ gbọ́ report yẹn ná. Ṣé inú mi á máa dùn fáwọn nǹkan kan wípé ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ má bínú, ẹ kí gbogbo ìgbà máa ń ta sí yín, ṣùgbọ́n tòní màá yìn yín, torí pé ẹ̀yin wà, ẹ tó current dá wa tá a wà Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ current dá wa tá a wà Nàìjíríà lọ. Àwọn tí Nàìjíríà bí wọ́n bá ti bọ́ sórí TikTok, tán ti ń gossip, tán ti ń jójó kíní jó kíní kan, ìrònú tí wọ́n ti tán. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú òyìnbó, mo yìn yín, mo gbé kudos fún yín, torí eléyìí tẹ́ ń ṣe yìí, tó fi mọ́ media abroad, they are always specific and timely. But in Nigeria, amẹ̀bọ ni, fake news up and down. Ṣùgbọ́n a dúpẹ́ wípé à ń rá wọn tó lè mọ gbé àwọn ìròyìn gidi wá tí ó ṣàwọn èèyàn wa láǹfààní. Ẹ káàbọ̀ mọ́ rí yín bá ṣe ń wọlé yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bá ń tẹ̀ ẹ́ sí comment section. Ẹ jẹ́ n kọ́kọ́ kákọ́ gbọ́ ìròyìn náà. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí la síwájú tó ṣe? Àbí torí ẹlòmíràn ni àìsí ti gbowó ni, owó ni wọ́n ti fún lówó, torí ẹ̀ ló ṣe. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ farabalẹ̀, ẹ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ní kẹ́ ẹ gbọ́ ìròyìn yìí, nǹkan tó ṣẹlẹ̀ lónìí. Ká jẹ́ ká farabalẹ̀, ká jọ gbọ́.
The headlines say it all. My people, this one wey just happened for Nigeria don shake everywhere. The headlines say it all. Sheikh Gumi cries bitterly as Tinubu scatter Fulani bandits, cutting northern leaders to size. This matter no be small one at all. It's one of those stories where power, emotion, and politics all mix together in one pot, and everybody is watching to see how it ends. So let's talk about it properly. Remember, as we go on, please don't forget to like this video and subscribe. It
Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ káàkiri.
You know Sheikh Ahmad Gumi, right? The popular Islamic cleric from Kaduna who has been in the center of so many national discussions about banditry in northern Nigeria. Over the years, Gumi positioned himself as a kind of mediator, someone who meets those people inside the forest, speaks to them, and sometimes tries to convince government to negotiate instead of using force. Some Nigerians supported his idea, saying maybe dialogue would bring peace faster. But others always believed he was too close to these groups. They said, "Why is Gumi always defending them?" Now, what's happening today looks like a direct test between the federal government and all those who once spoke softly about bandits. President Bola Ahmed Tinubu, who has been under pressure for months to prove that he can bring security to every corner of the country, finally seems to have taken a strong step. His government reportedly launched fresh and very serious security operations targeting major bandit enclaves, those deep camps inside Zamfara, Sokoto, Kaduna, Niger, and Katsina states. The type of operation that doesn't give warning, doesn't talk much, just acts. From what people are saying, it's like the president Gave an order for the military to act decisively. No more waiting, no more negotiation, no more excuses. In some areas, locals even said airstrikes were heard for the first time in months. The message was clear. The era of bandits holding whole communities hostage might be ending. But as usual in Nigeria, when such things happen, reactions come from everywhere. Sheikh Gumi was among the first to react. According to people close to him, he was deeply emotional. He said he could not hold back tears because what he saw was not just an operation, but a move that could bring more suffering to innocent northerners caught in between. Gumi's point, as always, was that not every Fulani man inside the bush is a criminal. Some are victims of neglect, lack of education, and poverty. He said if the government truly wants peace, it should rehabilitate and reintegrate those who drop their weapons, not just bomb the forests. But this time around, it seems the presidency is not listening to such talks. Tinubu appears to believe that strength must come before peace, that until the bad eggs are cleared out, Nigeria can never move forward. And that's where the phrase "cutting northern leaders to size" comes in.
Bẹ́ẹ̀ ni o.
Because some people see Tinubu's action as a bold message that even those powerful figures in the north who used to speak softly about bandits now have to face the reality that the era of pampering is over. Viewers, this issue is stirring mixed feelings everywhere. Some Nigerians, especially from southern states, are saying this is long overdue, that previous governments were too lenient with armed groups in the north while being tough in other regions. They believe Tinubu is trying to balance that perception and show that nobody, no matter their tribe or region, should hold the country hostage. Others, however, worry that this new approach might trigger anger among those who already feel marginalized or unheard. Now, let's talk about Sheikh Gumi's reaction a bit more. Reports say he even accused the government of using unnecessary force and ignoring the path of peace. He asked a question that caught many people's attention. He said, "If we bomb the forest
Ẹ ṣé, Akínpẹ̀lú Johnson, ẹ ṣé, you are welcome.
murders and criminals together, who wins in the end?" That question went viral online. People started debating it, some saying it's a fair point, others saying it's emotional blackmail because for too long, those bandits have destroyed lives, farms, schools, and even whole villages. Don't forget to like this video and subscribe if you're following the gist closely.
Ẹ bá like, ẹ jọ̀ọ́, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé.
Now, let's connect the dots a bit. The timing of all this is also important. Just recently, security reports showed a rise in kidnappings across northern Nigeria, especially in states like Kaduna and Niger. In some areas, hundreds of people were taken within weeks. It became a serious embarrassment for the government. Even state governors started crying out, saying the situation was getting out of hand. So this latest crackdown is like Tinubu telling the whole nation, enough is enough. At the same time, Tinubu's political team knows that many Nigerians are watching how he handles security more than anything else. Because no matter what policies you bring, if people can't travel, farm, or sleep peacefully, then everything else fails. That's why this new offensive looks like a message of both
Good news dẹ̀ ni láti lè destroy empire wọn bẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tó bá ṣẹlẹ̀ tí mò ń sọ náà ni wípé South West níbí, kí bàbá ṣe kí ni kán fún wa ní ààbò tó péye. Ṣe ká máa rólé apá kan, ká máa dápá kan sí ká sì torí pé nítorí pé àbí kan, nítorí pé a fẹ́ kán vote fún mi, ìdí nìyẹn tí mo ṣe ń ṣe é. No, South West ń bíbá ilé ni yẹ pé Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n máa ń pa lówe, wọ́n ní ilé làbọ̀ sí mi kó tọ́ba lé gbogbo wa kó lóko tọ́tọ́, lé wa kó Kwara, lé wa kó lọ́sùn, lé wa kó lóńdó àti kìnìún, ṣé kìtì ṣé Lagos State ní gbogbo afẹ́ sáwá ni. Ìdí tá a ṣe ń sọ nìyẹn wípé fine, iṣẹ́ tí bàbá ń ṣe tá a sì ń gbọ́ report ara ẹ̀ kan náà la gbé wáyé, kí wọ́n extend ẹ̀ dé South West ń bí, kán jẹ́ káwa náà rí iṣẹ́ yẹn ní South West ń bí, especially Ìlọrin and Kogi states, especially those two states, especially those two states. A gbọ́dọ̀ rí kókó iṣẹ́ tó ń ṣe, ká rí kókó iṣẹ́ yẹn ní àwọn àdúgbò wa bí, torí tá a bá rí, ó fi hàn wípé ẹ̀ ṣe nǹkan kan nìyẹn, pé ẹ kàn ń ṣe ibi tẹ́ pé ibi tí àwọn ibi tẹ́ fẹ́ kán dìbò fún yín nìkan lẹ̀ ń ṣe sí. Ẹ jẹ́ ká rí kókó yẹn ní agbègbè tiwa náà ń bí, torí nǹkan ṣẹlẹ̀ ń bí.
Àwọn tọ̀dọ̀ tiwa yìí, àwọn sójà tán kó sọ́dọ̀ tiwa ń bí wọ́n ti ń gbàbọ̀dè. Ẹ gbọ́ report tí ìyá kan sọ. Mo gbọ́ report yẹn tí pẹ̀lú interview kan tí ìyá yẹn ṣe, inú mi dẹ̀ bàjẹ́ gan. Láti ṣe àtàṣe ń sọ wípé àwọn àdúgbò tẹ́ ẹ̀ fojú sí lọ́dọ̀ tiwa ń bí tí nǹkan ti ń ṣẹlẹ̀ yìí, ẹ wá nǹkan ṣe sí. Ṣé bá ṣe fẹ́ mọ bá lọ leléyìí? Ṣé bá ṣe fẹ́ mọ bá lọ leléyìí? Gbọ́ report yẹn, ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ, torí àwọn nǹkan báyìí. Ẹ jẹ́ sáré play ẹ̀ fún wa, ẹ gbọ́ interview tí ìyá yẹn ṣe. Ìjẹta ẹ bá like, ẹ bá share rẹ.
Lọ sáré ya fọ́tò wa. Ebi tó ń pa ọmọ mi láti bí ọ̀sẹ̀ 2 tí òun jẹjẹ òun ló ń jẹ tẹ bá níwájú rẹ̀. Ẹ fún oúnjẹ yẹn. Àwọn kan ló gbà wá nínú igbó. Àwọn àwọn bá bẹ̀rẹ̀ kọ̀ bá dìde rẹ̀ ni pé àtẹ̀mí àtọkọ àtọmọ náà máa fi sílẹ̀. Bàbá gbowó tọ́lá tún yí ọ̀rọ̀ padà. Ó ní ká bẹ́ẹ̀ fóònù ńlá méjì àti recharge card 20,000 àtúnrà Glo àtúnrà ọ̀tún fi ọkọ mi náà. Ọkọ mi sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ ń gbọ́ o.
Orúkọ tèmi ni Mrs. Olúwabùsáyọ̀.
Interview tó ṣe nìyẹn, ọmọ Yorùbá ni o.
Òótọ́ ọ̀rọ̀ ti padà fojú wọn o. Òótọ́ ọ̀rọ̀ fojú wọn. Arábìnrin tí wọ́n fi ilẹ̀ lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú ọmọ kékeré bí ọmọ ọdún 2 báyìí táwọn bandit gbé ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n ní àwọn ológun ló rescue wọn.
Ẹ máa gbọ́ o.
Arábìnrin yẹn ti bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó bá ìkànnì Àràbà sọ̀rọ̀, ó narrate gbogbo ẹ̀, iye tí wọ́n san fún bandit, bó ṣe rìnrìn rìnrìn nù gbó, ta ló mú jáde kúrò láti inú igbó tó fi bọ́ sọ́wọ́ àwọn ọmọ ogun Nàìjíríà. Gbogbo ẹ̀ ní màdámù yìí ṣàlàyé. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá wo fídíò yìí, omi ò fẹ́ máa bọ́ lójú yín pàràpàrà, torí ọkọ arábìnrin yìí ó sì wà lọ́wọ́ àwọn ajínigbé tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì wà mẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún,
Òun náà lẹ́ni kejì.
Ẹ bá mi share fídíò yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń rí báyìí tẹ́ ń wò, ẹ mọ̀ bá mi share ẹ̀ gbogbo group tẹ́ bá gbogbo bí kí bí tí ìrànlọ́wọ́ ti lè dìde fárábìnrin yìí, ẹ mọ̀ bá mi share ẹ̀. Ẹ ṣeun. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní sọkọnù, ẹ̀ ní sọmọnù, ẹ̀yin gan fúnra yín ẹ̀ ní sọnù láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín.
Wọ́n ní táwọn ò bá rówó, ká kúkú sílẹ̀ kó máa gbọ́dọ̀ àwọn. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó pọkọ mi. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Gbogbo bàbá fi wà níbẹ̀, wọ́n nà mí, wọ́n nà ọmọ mi, wọ́n nà ọkọ mi, nínú ọ̀rọ̀ máa ń nà wá láti àárọ̀ sílẹ̀ máa fi ṣú. Wọ́n ṣẹ̀dí ṣáàkì mi lánàá ní kódà wọ́n ní in 2 weeks time kí n tó wá wọ máṣíìnì kan ní ìrẹsẹ̀ rìn mọ́. Ẹsẹ̀ mi ti weak, mi ìrẹsẹ̀ rìn mọ́.
Ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share fídíò yìí.
Ẹ dákun, ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun, ẹ ṣàánú mi. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo ìrànlọ́wọ́, 1,000, 2,000, kò sí tó kéré. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ọmọ kékeré ara mi, mo ní ọmọ rẹ̀ kan tí mo ṣẹ̀ bí náà ní òun lẹ́ rí lórí afẹ́fẹ́ yẹn. Ẹ dákun, ẹ torí Ọlọ́run àti táyé àti tọ̀nà, kò sí kankan.
Ẹ ti ta lé.
Inú ìwọ lójú àánú ayé, ẹ dákun. Ìjẹun ìjẹun mọ́, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ máa bá wa share ẹ. Ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé, kó ká gbogbo àwọn abiyamọ lára. Ọkọ arábìnrin yìí sì wà lọ́gbà àwọn ajínigbé. 6 million ni wọ́n ní kán mú wá. Ẹ jọ̀ọ́, iye ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nu kejì ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ á dìde fún Madam Olúwabùsáyọ̀ tọ́kọ ẹ̀ sì wà lọ́gbà àwọn ajínigbé. Gbogbo ẹ̀yìn yẹn wa, ẹ máa bá wa pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ wa, pàápàá jùlọ gbogbo ayé wọ́n ti ń gbọ́ yín báyìí. Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Mrs. Olúwabùsáyọ̀mí Táíwò.
Ẹ̀hẹ́n. Lẹ́nu lọ́lọ́ yìí, ní Òkè Ọdẹ, agbègbè Òkè Ọdẹ nípínlẹ̀ Kwara,
Ṣé ń gbọ́ o?
Wọ́n jí àwọn èèyàn kan gbé. Even ní nǹkan bí ìjẹta àbí ìjẹrin nìròyìn kan gbòde kan pé àwọn ológun ti ṣiṣẹ́ dáadáa, wọ́n ti gba àwọn kan lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n ti rescue àwọn kan o. Wọ́n dẹ̀ lẹ́yìn náà wà lára wọn. Ẹ bá ń ṣàlàyé fún gbogbo ayé, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gan, bó ló ṣe jẹ́?
Ó ṣẹlẹ̀ wípé ní on the 28th of September, àwọn ajínigbé wọ́n wọ ìlú Òkè Ọdẹ tí wọ́n wá operate níbẹ̀.
So èmi, ọkọ mi, ọmọ mi àti daddy kan tó sá sínú ilé wa la jẹ́ victim kan gbé lọ sí ibùdó wọn ní ọjọ́ náà. So ìgbà yẹn, ọjọ́ kẹta náà tó pe àwọn family ọkọ mi, wọ́n ṣàlàyé iye tó fẹ́ gbà. So láti bẹ̀ wọ́n dá, wọ́n ní 200 million làwọn máa gbà. Wọ́n ṣàbẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọ́n rọ̀ wọ́n rọ̀ wọ́n rọ̀ wọ́n títí tó fi gba ₦10 million. So ìgbà tí wọ́n ṣàgbà ₦10 million, wọ́n ní pé àtèmi, àtọkọ mi, àtọmọ mi làwọn máa fi sílẹ̀. Ní ìjẹjọ báyìí ni àwọn family ọkọ mi náà gbowó lọ fún wọn. So wọ́n wá nípa àwọn máa fi wá sílẹ̀. Ìgbà tó máa hàn fi wá sílẹ̀ ní ìjẹjọ yẹn tó gbé owó wá, ó dijọ́ kejì náà wọ́n fi wá sílẹ̀. Ìgbà tó bá di ọjọ́ Jímọ̀ tó lọ lọ́hùn, ọjọ́ Friday, wọ́n wá pè mí bọ́ta níbi tó ń fi wá há sí. Pè mí bọ́ta, wọ́n ní kán lọ pe ọkọ mi náà wá. Wọ́n wá ní pé ọkọ wọn sọ fọ́kọ mi pé kọ́kọ́ mi sọ fún mi pé èmi ń lọ lé lónìí, pé àmọ́ òun kò ní lọ torí wọn àti ìsanwó tiẹ̀, pé owó tiẹ̀ kù ₦6 million fáwọn tó fi kalẹ̀. So wọ́n ṣe fi mí sílẹ̀ ní ọjọ́ Friday yẹn ní dédé bí aago 3 sí 4 wọ́n fi mí lẹ̀.
3 ìrọ̀lẹ́ àbúrò?
Ọ̀sán.
Ok.
Wọ́n mú mi sọdá omi. Ìgbà tó mú mi sọdá omi tán, torí omi wà níbi tí wọ́n máa mú wa sọdá. So ìgbà tí kí mú mi sọdá tán, wọ́n fọ̀nà mi, wọ́n ṣe kankan. So láti ìjọ Friday yẹn, mo wá dààmú títí nínú igbó, mo rìn ní ìrọ́nà. Mo sùn sínú igbó àtọmọ mi níjọ́ Friday yẹn lójúmọ́ ọjọ́ Sátidé. Ìgbà tó tún di ọjọ́ Sátidé, ìgbà tó tún di ọjọ́ Sátidé, mo tún bẹ̀rẹ̀ ìrìn àjò náà pé kí n tiẹ̀ lè já sí gbangba, kí n lè já sọ́nà mi ì rí ọ̀nà. Ó sú mi, ó débì kan, ó sú mi. Mo ní nǹkan tọ́lọ̀ bá fẹ́ ṣe ní ayé mi ní kọ́ lọ́ọ́ ṣe. Mo jókòó sínú igbó, mo ti rò ó pin. Mo tajú kán báyìí ni mo rí sùúrù kan, ó lọ sí oko ni.
Kí lẹ ẹlẹ́ẹ̀rí? Sùúrù, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Sùúrù èèyàn ní àgbẹ̀, àwọn àgbẹ̀, àwọn olóko, sùúrù àwọn Haúsá.
Ok.
Bẹ́ẹ̀ni. Mo ṣe tajú kan tí mo rí pẹ̀lú ọmọ mi tí mo pọ̀n lẹ́yìn, mo bá pariwo sàlámà lékún pé kó jọ̀ọ́ kó ṣàánú mi. Bí mo ṣe lọlẹ̀ nìyẹn, mo ṣe sáré fún ọmọ mi nìyẹn. Ó ní bo mo ti ń bọ̀, mo ní àwọn ajínigbé náà ṣẹ̀ fi mí lẹ̀ látàná, mi rí ọ̀nà tí màá gbà jáde ní, kó jọ̀ọ́ kó ṣàánú mi, pé kódà ọkọ mi sì wà ń bẹ̀ báyìí báyìí báyìí, a sì nídìí owó. Wa náà bó ṣe pe ẹnìkan lórí fóònù nìyẹn pé òun rẹ́nìkan nínú gbọ́ǹsì kò mọ ọ̀nà, àwọn ajínigbé ló ṣe fi kalẹ̀, pé kí ni kóun ṣe. Ẹnìyẹn bá ní àkó help mi, ó bá help mi. Ó pe ẹnìkejì rẹ̀ tó jọ wà ní inú oko, ẹnìkejì bọ́ta, ẹnìkejì pọn ọmọ tèmi, òun pọn èmi. Bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìrìn àjò nìyẹn. Fún ẹnìyẹn tó wá tún pè pé ọ̀nà òrékè, torí ọ̀nà yẹn yà sí ọ̀nà púpọ̀, ọ̀nà òrékè wà ń bẹ̀, ọ̀nà bàbá ńlá tàmájá sí bàbá ńlá wà ń bẹ̀. Ẹni yẹn á sọ fún pé kó má gbọ́n ọ̀nà òrékè o, pé wọ́n láwọn kidnapper yẹn ṣe lọ sí ọ̀nà òrékè sí, pé kó má gbàbẹ̀ o, pé ọ̀nà bàbá ńlá ni kó máa gbà lọ tààrà. Tó bó ṣe ń gbà lọ sí ọ̀nà bàbá ńlá nìyẹn. Adé bàbá ńlá tán ní títí táwọn sójà wà ní, wọ́n ṣe rí wa nìyẹn, wọ́n ṣe dá wa dúró nìyẹn pé ibo la tún bọ̀. Mo wá, èmi ni mo wá ṣàlàyé fún àwọn sójà pé wọ́n jí mi gbé ni, àtàná lọ́ fi mílẹ̀ ní ìrọ́nà tí màá gbà jáde, ẹni tó help mi nínú igbó leléyìí o. Wọ́n ṣe gbà mí lọ́wọ́ àwọn sùúrù yẹn nìyẹn. In fact, mo fẹ́ gba nọ́mbà àwọn sùúrù yẹn, ọ̀rọ̀ jẹ́ kí n gbà á. Àwọn sójà kan náà wọnú gbé tó rescue mi, ọ̀pọ̀ àwọn ọkùnrin méjì yẹn.
Ẹ dúró torí Àwọn èèyàn ti ń sọ káàkiri, kódà gbogbo ìwé ìròyìn gbé, wọ́n ní àwọn ológun ni wọ́n rescue, ni wọ́n gbà yín lọ́wọ́ àwọn bandits.
Àwọn nọ́mbà mi lẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ àbí?
Àwọn ológun ò wọnú igbó láyé láyé. Àwọn ọkùnrin àgbẹ̀ yẹn ni wọ́n help mi dé títì, dé ìgboro bàbá ńlá. Àwọn ológun ìta ibi base wọn lọ́jọ́ kó sí. Ọ̀wọ́ ní igbó rárá rárá. Ẹ má jẹ́ kó parọ́ fún yín. Ọ̀wọ́ inú igbó. Ní gbígbà tó máa gba ìdá àtọmọ mi kalẹ̀ tẹ́ ìta jókòó sí ẹ̀lẹ́ lọ sáré ya fọ́tò wa. Ebi tó ń pa ọmọ mi láti bí ọ̀sẹ̀ 2 tí òrò jẹjẹ, òun ló ń jẹ tẹ bá níwájú rẹ̀. Tó ń fún tó ń jẹ yẹn. Àwọn kan náà gbà wá nínú igbó.
Ìtẹ́ Sọ ń sìn ni wípé Ìtẹ́ ń sọ ń sìn ni wípé ẹ san owó ni fáwọn bandits kí wọ́n tó fi yín lẹ̀.
Wá gbà wá o. Owó ni agreement àwọn family ọkọ mi àtàwọn bandits yẹn dẹ̀ ni pé àtèmi àtọkọ àtọmọ náà máa fi sílẹ̀. Bàbá gbowó tán náà tún yí ọ̀rọ̀ padà. Kódà wọ́n tún ní ká get fóònù ńláńlá méjì àti recharge card 20,000. Àtúnrà Glo, àtúnrà ọ̀tún fi ọkọ mi lẹ̀ náà. Ọkọ mi sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ gbà mí o.
Ọkọ yín sì wà lọ́dọ̀ àwọn ajínigbé báyìí?
Ó sì wà lọ́dọ̀ àwọn ajínigbé báyìí báyìí báyìí. A sì bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí. Owó náà lọ takúlé lórí ₦6 million.
6 million náà ní kẹ́ ẹ lọ wá wá.
6 million ló tún ní ká lọ wá wá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ gbà mí. Ìrànlọ́wọ́ náà la nílò. Ó ti ń tọ́jú bẹ́ẹ̀ o. Àárọ̀ nígbà tó máa tó pè wá, wọ́n ní táwọn ò bá rówó, ká kúkú sílẹ̀ kó máa gbọ́dọ̀ àwọn. Ẹ dákun, ẹ ṣàánú mi, má jẹ́ kó pọkọ mi. Ẹ ṣàánú mi o.
Ẹ ti rí nǹkan tí mò ń sọ ń sìn, gbogbo àwọn ìròyìn báyìí. Tá a bá ń ròyìn tọ̀hún pé bàbá Tinubu ṣe é, àwọn tilé ń kọ́, àwọn tiwa ń kọ́. Ó la arábìnrin yìí sọ wípé àwọn sójà ò tẹ́rù tí wọnú igbó. Mo sọ lórí ètò tá a ṣe lánàá, mo ní kò sí ojúmọ́ kan tí wọn kì í jíyàn gbé ní Nàìjíríà. Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣe sábàbí aburú. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀yàn. Kọ́lọ́run má wàá jẹ́ nǹkan téèyàn ò rò. Ó làwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá sọ tàtọ̀ ẹ North pé wọ́n ṣe, wọ́n scatter àwọn, wọ́n ṣe nǹkan kan, àwọn tán scatter náà náà ń wá sí South West wa yìí, táwọn ń da South West láàmú. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní ìsìn báyìí, ó ti kan kí ààrẹ tó ṣe kí ni, kí wọ́n kọ́kọ́ tún ilé tò ná, kí ilé kó tight, nítorí tọ́wọ́ bá dùn àwọn aráabí, wọ́n padà wá mọ̀ gbẹ̀san lọ́wọ́ àwọn aráalé. Wọ́n máa padà wá gbẹ̀san. Wọn làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n jíyàn gbé, ẹni kan mú 10 million, àwọn san 10 million tẹ́ ẹ tún ní pé kíyàwó àtọmọ kó máa lọ kí kinní. Inú igbó tó sì ń wọ̀ yìí náà kò sì kọjá Kwara State. Níbi táyé tí wàá lajú dé, tí technology ti wà tẹ́ pé àmọye so many sophisticated gadgets, àwọn drones ayé, DJI, àwọn powerful one tó tún lágbára gan, tó yẹ pé àwọn specially made. Kọ́ lọ sí Turkey, ẹ lọ sí ẹ kí lorúkọ àwọn Ukraine, ẹ lọ sí Russia, ẹ lọ get àwọn powerful one tó pé fúnra wọn ló máa lọ ní igbó tó máa deploy everything. Àárí yẹn ṣe ojúmọ́ kan wọ́n á jíyàn gbé. Ṣé bá ṣe fẹ́ máa bá a lọ lélẹ̀? Tá a bá sọ pé ẹ ṣe ẹ scatter wọn, ibi tó ń rọ́ wá ń kọ́, tó ń sá padà wá sí ń kọ́. Ṣe nípa àwọn ìròyìn yìí jẹ́ ìròyìn tó ní agbára? Ojúmọ́ kan wàhálà kan, ojúmọ́ kan nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Arábìnrin yìí nìsín, wọn náà nílò ₦6 million láti rescue ọkọ ẹ̀. Ṣe é pé ó ní agbára? ₦6 million láti rescue ọkọ ẹ̀ after tán ti sanwó tán, tán náà máa fi gbogbo wọn sílẹ̀, wọn ò fún wọn sílẹ̀. Ẹni pé nǹkan tó ní agbára ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Kì í ṣe ká mọ rúbì kan, ká mọ dábì kan sí. Ó tiẹ̀ tó South West wa yìí, ah, no, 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 security ooo. Àwọn tó ń ṣe gómìnà wọn ò try rárá. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ náà tẹ́ dìde pé ẹ fẹ́ ran sá, ẹ fẹ́ ran àdúgbò yín lọ́wọ́, àkókò lélẹ́yìí. Ẹ̀yin OPC, ẹ̀jẹ̀ Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ gbogbo ẹ̀ ní Ìfẹ́lódùn, gbogbo anything group that you belong to, àsìkò tí ẹ kẹ́ everybody sowọ́pọ̀ lélẹ̀, torí káyìn á pọ̀ yẹni yẹni o. Lọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe pálẹ̀ nǹkan sọ fún àwọn ní OPC. Ẹ bá lẹ́yìn ní OPC, agbára yín lè má ka wọn. Ẹ má àwọn ìlúkù náà dání, ẹjọ́ ṣé ni. Kì í ṣe pé káwọn kan máa sọ, kán máa claim pàwọn lọ̀gá, àwa la mọ̀ ń pẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá pé ẹnìkan ló mọ̀ ń pẹ̀. Gbogbo wa pátápátá la gbọ́dọ̀ jọ ṣe. Lọ̀rọ̀ tó bá everybody tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti ka everybody yìí sìn, ó ti kan everybody. Is that the business of everybody? Because security la pè, is the business of everybody. Táwa fẹ́ kọ́ kọ́ńkà wa ilé wọn lọ́wọ́ padà wá síbí. Mo sọ fún yín nínú ìròyìn tá a mú wá níjẹta pé àwọn wúlò.
àbí kí ló ń pa àwọn yẹn nísìn, wọ́n ní Kwara State làwọn fẹ́ fi ṣe base láti lè penetrate sí South West. Mo sọ àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé kìnní South West, Kwara ní base wọn láti lè penetrate gbogbo àwọn farm wa, gbogbo àwọn inú igbó táwọ̀ ò lò mọ́, táwọ̀ mọ́, àwọn reserve, àwọn tó ń jà, gbogbo àwọn inú igbó tó thick forest yẹn. Ẹ̀rẹ̀ ń pọ́dọ̀ wọn bíbá láti ní àwọn forest rainfall, thick forest. Ìdí tá a ṣe ń sọ fáwọn gómìnà wa náà nìyẹn. Ó ti kan gbogbo everybody o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kan everybody o, ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí kí everybody wá ṣe tán ká gbárùkù tì mọ́ nǹkan tó wà nílẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ẹ mọ̀ ṣe ń bí báyìí náà, ẹja mọ̀ gbọ́ pé ẹ̀ ń bombard wọn bí kì í ṣe kẹ́ lọ́ mọ̀ bombard wọn North. Ẹja gbọ́ pé ẹ̀ ń bombard wọn bí ẹ bá ń ṣe náà, àwọn tiwa náà ó support, àwọn local ó support yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Kogi, inú mi dùn nígbà tí mo gbọ́ ròyìn ti Kogi, àwọn èèyàn náà jáde tán, wọ́n tètè dúró re. Ká máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ìjọba, ẹ bá lẹ̀ ń dúró de ìjọba, ìjọba ò ní ṣe kankan. Ẹ̀ sí àjùjọ mọ̀ pé àwọn ò ní kankan láti lose lọ́dọ̀ tiwa ń bí, ṣùgbọ́n over there now they want to do some things. Àwọn kíní ká lè mọ̀ pé àwa náà ń ṣe díẹ̀, bó ti jẹ́ pé àwọn kan tá ń ṣe yẹn náà, òṣèlú wà ń bẹ̀. Ọ̀rọ̀ òní délẹ̀ ká má bára wa sùn tọ̀rọ̀. Ẹ bá like fídíò yẹn, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí, gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. iSyn TV náà lélẹ́yìí. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.